The Lord. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ẹran Ísírẹ́lì, wọ́n la yìn lógo láàárọ̀ yìí, wọ́n la gbéga fún oore ọ̀fẹ́ ńlá èyí tí wọ́n Jésù fún wa. A yìn lógo fún oore rẹ gbogbo, fún àánú rẹ gbogbo lórí ayé wa. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, gba ọpẹ́. Wọ́n tó pọ̀ nípa tagbára, ìwọ la yìn lógo fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Adúpẹ́ tó bá yí wa dé, adúpẹ́ tó bá yí wa lọ. Jésù, gba ọpẹ́. Jésù, gba ìyìn. Wọ́n tó pọ̀ nípa tagbára, a yìn lógo fún iṣẹ́ rẹ láàárọ̀ yìí. Adúpẹ́ fún ohun tó ti ṣèlérí pé wàá ṣe. Adúpẹ́ fún ọ̀rọ̀ rẹ tí ó dájú nínú ayé ẹnìkankan. Adúpẹ́ orúkọ rẹ tí ó di gbígbéga. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ bàbá, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn fún iṣẹ́ rẹ nínú ayé wa, fún iṣẹ́ rẹ nínú ayé ẹbí, fún iṣẹ́ rẹ nínú ayé ọmọ. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Bàbá, tọ̀ wá, agbóhùn wa sókè, Olúwa járe ọ. Lónìí járe ọ. Lónìí járe ọ. Járe ọ nínú ìṣẹ́gun rẹ. Járe ọ nínú ògo rẹ. Járe ọ nínú ẹwà rẹ. Ẹ mọ́ fara rẹ hàn. Bá gbogbo ọkàn pàdé. Jẹ́ kí gbogbo ọkàn kó rí ìwọ Ọlọ́run. Ní ìparí ohun gbogbo, a ó yìn ọ́. Ní ìparí ohun gbogbo, a ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọba Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká gbé Jésù ìga fún oore ńlá tí ó ṣe fún wa. Ẹ ká yin Ẹlẹ́dàá yìí fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Ká ga fún ọ̀rọ̀ rẹ̀ tí ó dájú lórí ayé wa. Ká ga fún agbára rẹ̀ àti ògo rẹ̀ nínú ayé wa sẹ́. Ẹ ká bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Olúwa ṣeun o. Olúwa ṣeun o. Oore ọ̀fẹ́ rẹ̀ pọ̀ lórí ayé mi. Olúwa ṣeun, àánú rẹ̀. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe o. Olúwa ṣeun fún oore rẹ̀ nínú ayé wa. Olúwa rẹ̀ nínú ọ̀nà wa gbogbo. Somebody begin to lift your voice and begin to worship the Lord. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. O ṣé o, o ṣé o, o ṣé o. Bàbá mi ò mọ̀ ṣe, ẹlẹ́rù ni ò mọ̀ ṣe o. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún ìrìn àjò ayé wa gbogbo. Let's begin to thank you of our life. Let's lift our voice in praise to God. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. O ṣé o, ó dára sí wa. Ó ẹ dára, ẹ dára. Olúwa wa o. Ẹ dára sí wa o. Nínú àwọn òrìṣà kò sálákàwé yín. Olúwa wa, Olúwa wa, ẹ dára sí wa. Let us begin to appreciate the Lord and thank Him for the grace of God, for your life, for the goodness of God. Let's lift our voice and give God the praise. Ẹ kó gbóhùn ẹ sókè kó yin Ọlọ́run yìí. Olúwo ṣeun o. Olúwo ṣeun fún ìpamọ́ rẹ lórí mi, fún ààbò rẹ lónú ayé àwọn ọmọ mi gbogbo. Somebody lift your voice and bless the Lord. Kí àkókò gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Olúwo ṣeun fún iṣẹ́ ìgbàlà ọkàn mi. Olúwo ṣeun fọwọ́ ìtúsílẹ̀ agbára rẹ̀. Ọba tí ò dojú ìgbàgbọ́ tì ọ́. Ọba tí òjò bàjẹ́. Let's thank the Lord. Let's appreciate Him. Ó ní ká dúpẹ́ ní gbogbo ọ̀nà gbogbo ní. Ọba tó dúró tì wá. Ọba tí ò já sọkún. Ọba tí ò jẹ́ kí ipa ayé kó borí ayé wa. Ọ̀rọ̀ wa tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Ọjọ́ èní ó bọ́ ọ láyé, ó tún bọ́ ọ láàyè. Dúpẹ́ dúpẹ́ dúpẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọpẹ́ lọ.
Ọ̀rọ̀ mi tọpẹ́ ó tún jọpẹ́ lọ. Bàbá, ọ̀rọ̀ mi tọpẹ́ ó tún jọpẹ́ lọ. Ọlọ́run mi, ọ̀rọ̀ mi tọpẹ́ ó tún jọ. Àjọ òní bá mi láyé, ó tún bá mi láyé. Ọ̀gá ó tilẹ̀ fọ̀hún wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi tọpẹ́ ó tún jọpẹ́ lọ. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa ní ọpẹ́ dú. Ọba tí ò jẹ́ kẹ́ni ọpẹ́ wa kan. Jésù ṣeun láàárọ̀ yìí. Ẹni máa Ísírẹ́lì ò ṣe o. Ẹni máa Ísírẹ́lì ò ṣe o. Ọjọ́ ní bá mi láyé, ó tún bá mi láyé. Ọ̀gá ògo tilẹ̀ fọ̀hún wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi ọpẹ́ ó tún jọ. Ọ̀rọ̀ mi dọ́pẹ́ ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi ọpẹ́ ó tún jọpẹ́ lọ. Bàbá, ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọpẹ́ lọ. Ọjọ́ òní bá mi láyé, ó tún bá mi láyé. Ọ̀gá ògo tilẹ̀ fọwé, ire ni fún mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o, ó yá dúpẹ́. Ọ̀rọ̀ pẹ́ o, ó yá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o, ijó ọpẹ́ bàbá mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o, nítorí ó torí mo Jésù Olúwa o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé a níbi ìsádi agbára ńlá ètí ń ṣe bí ààbò ètí ń ṣe Jésù. A mà rí bí sáṣì, a rí bí sátọ̀, ètí ń ṣe olùgbàlà ńlá. Ó ṣé o, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, óyá óyá o ṣé o, óyá o ṣé bàbá mi, ó dúpẹ́ lọ́wọ́ rẹ, olórí ogun o ṣé o, ọwọ́ rẹ dà. Alágbára gíga o, bàbá mi àgbà, o ṣé bàbá forí ọ̀fẹ́ ńlá fún àánú rẹ lórí ayé wa, lórí ọmọ, lórí ẹbí sẹ́, ní gbogbo ọ̀nà lórí ayé wa. Odó tì wá, ó ń pa wá mọ́ o. Ìdí tàbí ronú jinlẹ̀ rèé láti fọpẹ́ fún Ọlọ́run wa. Bàbá mi máa kò ṣe o, Olódùmarè, kò ṣe bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, kò ṣe o, o ṣé bàbá, o ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù, o ṣé o, ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ò bá fògo fún Olódùmarè mi lórí ọmọ, lórí ọkọ rẹ. Kábíyèsí, o ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù, o ṣé, o ṣé bàbá.
Ẹ ṣé. Ohun tó ń fẹ́ nù. Ní gbogbo ọ̀nà, ẹ ṣé o. Bàbá, lórí ọmọ o, àmọ́ ọpẹ́ wá. Ní gbogbo ọ̀nà, ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ẹ ṣé. Ní gbogbo ọ̀nà, ẹ ṣé o. Bàbá, ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́, níbi tí bá ti dẹ́ṣẹ̀ sí ọ, bàbá, Olúwa dárí àṣírí mi jì mí. Nǹkan kan tó nà dènà àdúrà náà ní ẹ̀ṣẹ̀. Nínú ẹni àdárí ọmọdé kejì wà. Nínú ẹni àìgbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run tàbí àìnífẹ̀ẹ́ rẹ̀ tó. Ask the Lord, the Lord Jehovah God, in any area that I have sinned, which I know. Olúwa dáríjì mi. Olúwa ṣàánú fún mi. Olúwa, mo mọ ara mi bí ẹlẹ́ṣẹ̀ láàárọ̀ yìí o. I am a sinner. Mo ṣẹ̀ sí ọ. Mo ṣẹ̀ sí ìfẹ́ rẹ. Mi ì ṣe tó tó ní kí n ṣe. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa dáríjì mi. Ẹlẹ́ṣẹ̀ ni mí o. Bàbá, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Ẹlẹ́ṣẹ̀ ni mo jẹ́ o. Bàbá, mo jẹ́wọ́, wẹ̀ mí mọ́, kó sì dáríjì mi o. Ẹlẹ́ṣẹ̀ ni mí. Bàbá, mo jẹ́wọ́, ẹlẹ́ṣẹ̀ ni mí. Sọ fún Ọlọ́run. Ẹlẹ́ṣẹ̀ ni mí o. Bàbá, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi sẹ́. Ẹlẹ́ṣẹ̀ ni mo jẹ́ o. Bàbá, mo jẹ́wọ́, wẹ̀ mí mọ́, kó sì dáríjì mí o. Ẹlẹ́ṣẹ̀ ni mí. Bàbá, mo jẹ́wọ́. Ẹni tó lè farapamọ́ fún un. Ó mọ ohun gbogbo, ó mọ èrò ọkàn rẹ. Sọ fún Ọlọ́run, Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Forgive me all my sins. Cleanse me, not only forgive me, O God, deliver me from that sin. Gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn. Mo borí ẹ̀ràn ara yẹn. Mo borí ọ̀rọ̀ yẹn. Ask the Lord to empower your life. Olúwa gbé ayé mi wọ̀ kí n borí ẹran ara. Olúwa gbé ayé mi wọ̀. Olúwa gbé ayé ọmọ mi wọ̀. Ask the Lord that the power of God to fill your heart. Olúwa gbé mi wọ̀ lónìí. Agbára Ọlọ́run kó bà lé ayé mi. Pè fún agbára ńlá yẹn, agbára kan ló máa mú yàn borí ẹ̀ṣẹ̀. Ẹ̀ ó ní ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ wá wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ ṣẹ́gun nírìn àjò. Mo fẹ́ pọ̀tá di ìtẹ̀mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú ayé mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò. Mo fẹ́ kọ́ta di ìtẹ̀mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ó yá. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Béèrè fún. Ẹ̀mí mímọ́ wọnú ayé mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ ṣẹ́gun ní àjò. Mo kọ́ta di ìtẹ̀mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò. Mo fẹ́ kọ́ta di ìtẹ̀mọ́lẹ̀ o.
Agbára tí mú ẹni borí ogun gbogbo. Agbára tó mú yàn tẹ̀lé Ọlọ́run. Agbára tó mú ṣèfẹ́ rẹ̀ sẹ́. Ó bá béèrè fún agbára yẹn láàárọ̀ yìí. Olúwa gbé mi wọ̀ sẹ́. Kí ìṣerere yẹn kó lè dájú fún ayé rẹ. Olúwa gbé mi wọ̀ kí ọwọ́ ọ̀run tí ayé mi ń lé. Ó yá, ó yá, ó yá, béèrè fún agbára ńlá. Kí ọwọ́ olùdènà kó kú o. Gbogbo ìṣe òkùnkùn kó bàjẹ́ lórí ọ̀rọ̀ rẹ. Olúwa sọ bí alágbára. Ẹ gbé ayé mi wọ̀. Ẹ gbé ayé ọmọ mi wọ̀. Ẹ gbé ilé mi wọ̀. Ẹ gbé ọ̀nà mi wọ̀. Kàyálì màkó pẹ̀rú sàtáyàbà. Ẹ gbé orúkọ Jésù. Olúwa gbé mi wọ̀. Wá wọnú mi. Wá gbé mi wọ̀. Ẹ̀mí máa Ọlọ́run. Mo ní wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Bá ó yá, sọ fún wọn, wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Agbára Ọlọ́run wá wọnú ayé mi o. Wá gbé mi wọ̀. Wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Óyá, óyá, wá wọnú ilé mi o. Wá gbé mi wọ̀. Sọ fún Ọlọ́run, óyá, óyá o. Ó ní wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Sọ fún Jésù, óyá, óyá, mo ní wá wọnú iṣẹ́ mi o. Wá gbé iṣẹ́ mi wọ̀. Mo ní wá wọnú ilé mi o. Gbé ilé mi wọ̀. Wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Bàbá, tí yóò bá lè dá nǹkan kan ṣe, tí yẹn ti lépa nǹkan tí. Tàbí ohun tó ń de ayé ẹni mọ́lẹ̀, ó ju ẹni ẹ̀rìn ìdí agbára Ọlọ́run ni. Ó ti sapá tiẹ̀ títí ipá rẹ̀ o. Ó ti sọ ẹ, ó ti sapá rẹ̀ ẹ, ó ti ká. Gbé agbára Ọlọ́run kó sọ̀kalẹ̀ kó wá gbé ọ ń jà. Olúwa sọ̀kalẹ̀ wá gbé ayé mi wọ̀. Olúwa gbé ìpín mi wọ̀. Empower me, O God. Bìrì fún agbára ńlá nìṣẹ́. Agbára tòkè ọ̀run wá wọnú ayé mi sẹ́. Ní orúkọ Jésù, agbára ńlá látòkè ọ̀run gbé ayé ọmọ mi wọ̀. Ní orúkọ rìnrìn àjò ọ̀tún, mo sì fẹ́ kó rìnrìn àjò àṣeyọrí ni o. Bẹ́ẹ̀ kí kàbá bàbá sòtólì màkà pàrọ̀ sàté yẹ. Kó rere kó tẹ ayé rẹ lọ́wọ́. Àmọ́ ńlá kó gbàdúrà ní orúkọ Jésù, ẹni tó pọ̀ ní pàtàgbára. Olúwa gbé ayé mi wọ̀. Olúwa gbé ọ̀nà mi wọ̀. Kàdálì màkó sodo màkàsàtà. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ẹni tó pọ̀ ní pàtàgbára. Bẹ́ẹ̀ kó gbé ìpín mi wọ̀ ní. Bẹ́ẹ̀ kó gbé ayé ọmọ mi wọ̀ ní. Bẹ́ẹ̀ kó gbé iṣẹ́ mi wọ̀ ní. Bẹ́ẹ̀ kó gbé ọ̀nà mi wọ̀ ní. Bẹ́ẹ̀ kó gbé ilé mi wọ̀ ní. Bèrè fún agbára ńlá nìṣẹ́. Agbára tí ń torí ẹni ṣe. Agbára tí ń mú ayé ẹni ṣe rere. Agbára tó ń fún ẹni ohun rere láyé. Agbára tí ò ní jójú ó tì ọ́. Agbára tó ò ní jójú tó kó dẹni ìtẹ̀mọ́lẹ̀ láyé. Ó yá, màmá ń bolo wàṣẹ́. Ọlọ́run gbé ayé mi wọ̀ṣẹ́. Olúwa gbé mi wọ̀. Ẹ sọ mi di alágbára. Olúwa gbé mi wọ̀. Ẹ gbé ìpín mi wọ̀. Ẹ gbé ìpín ọmọ mi wọ̀. Ẹ gbé ilé mi wọ̀. Ẹ gbé ayé mi wọ̀. Ẹ gbé iṣẹ́ mi wọ̀. Ó na kí ọwọ́ rẹ kó bá ohun rere láyé o. Ojú ò gbúdọ̀ tì ọ́. Ayé rẹ ò gbúdọ̀ mú àmúbọ̀ yẹn o. Ìkáyé máa ká sàtẹ́lìà. Gbogbo iṣẹ́ òkùnkùn kó bẹ̀ sí. Tí a bá ti wá ayé ẹni, gbogbo ọwọ́ ẹ̀ka yẹn yóò bẹ̀rẹ̀ sí di asán. Olúwa gbé ìpín mi wọ̀. Kí ayé ọmọ mi kó dìde lẹ̀. Olúwa gbé ayé ọmọ mi wọ̀. Ask the Lord to empower your life. Ayé mi ń fi agbára rẹ. Ọmọlọ́run lánàá kó gbàdúrà ní orúkọ Jésù. Ìpín mi ń fi agbára rẹ. Olúwa gbé mi wọ̀ sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Béèrè fún agbára ńlá ni. Agbára tí ó mú ọ ṣe rere.
Agbára tí ó bá ọ gbé ẹrù ayé rẹ, agbára tí ò ní bá ọ dá ọ dá. Ó yẹ ẹ gbé mi wọ̀ fún oríire sẹ́. Ẹ gbé mi wọ̀, ẹ gbé ayé mi wọ̀. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. O bá porúkọ Jésù dáadáa. The Lord should empower you. Ask the Lord to empower your life. Ẹ gbé mi wọ̀, ẹ fi oore lé mi lọ́wọ́. Ẹ gbé mi wọ̀ kí àṣeyọrí kó wọlé tọ̀ mí wá. Ẹ gbé mi wọ̀ kí ọwọ́ mi kó tẹ ohun rere. Ẹ gbé mi wọ̀ kí ayé mi kó ní àṣeyọrí. Can you pray and ask the Lord to empower you and ask the Lord to fill your life and to fill your home? Olúwa, gbé mi wọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́. Orúkọ Jésù, gbogbo ipá tí ń yọ ayé mi lẹ́nu di asán lónìí. Gbogbo ipá tí ń yọ ọ̀nà mi lẹ́nu bàjẹ́. Ẹ kó orúkọ Jésù. That hand that trouble your life, gbogbo ipá tí ń yọ ayé mi lẹ́nu di asán ní òní. Gbogbo ipá tí ń yọ ọ̀nà mi lẹ́nu bàjẹ́. That hand that trouble you, ó nà kó bàjẹ́. Bí pé ta ni ó wọlé alágbára lọ? Ta ló fẹ́ gbẹ̀tọ́ ẹ̀ ní ọwọ́ alágbára tí ò ní kọ́kọ́ mú alágbára yẹn kó di alágbára yẹn mọ́lẹ̀? Mo ní ọ̀pọ̀lọpọ̀ lẹ́lómìíràn Ọlọ́run ti fún ẹ ní ire yẹn o, because alágbára yẹn, ọwọ́ ẹ̀ sì wà at loose. Ẹ̀pẹ́ bá mú nǹkan tó fi lé ẹ lọ́wọ́, ajínigbé tí ń jírí rẹ gbé, ajáregbà tí ń járe rẹ gbà. Ẹ pọ orúkọ Jésù. Ní orúkọ Jésù ni mo wá. I come in the name of Jesus Christ. Lórúkọ Jésù àwọn ọmọ ogun ni mo wá, mo tọ̀ wá. Ìwọ ogun ayé mi láàárọ̀ yìí, lórúkọ Jésù ni mo tọ̀ wá. Ó ní ní orúkọ Jésù yẹn, ó ní gbogbo eékún kó wólẹ̀. Let every knee to bow. Ẹ pe orúkọ Jésù. Ìwọ àṣetì, ìwọ àmúbọ́, ní orúkọ Jésù ni mo tọ̀ wá. Dáfídì sọ fún Goliath, "I come to you in the name of the Lord God of Israel." A sì ní pé ó borí yẹn, ó gbé Goliath lẹ̀, ó borí rẹ̀ sẹ́. Can you lift your voice and talk to God? I come in the name of Jesus. Lórúkọ Jésù ni mo tọ̀ ẹ́ wá. Ìwọ àṣetì ayé mi, ìwọ àmúbọ̀ ọ̀nà mi gbogbo, ìwọ àìsàn yìí, ìwọ ogun léyìí, ogun má ṣe rere o, ogun má rò rere mú. Ó yẹ lanu kẹ́ gbàdúrà. Ẹ sọ fún Jésù, ní orúkọ Jésù ni mo tọ̀ wá. Ogun tí ò fẹ́ kí ní ìfọ̀kànbalẹ̀ lórí ọmọ gbogbo, ó yá, ó yá, ó yá. Ogun tó ní àṣeyọrí jìnnà, ayé àmàkóso tó mọ́nà, lanu kó gbàdúrà. Ní orúkọ Jésù ni mo tọ̀ wá. Mọ́nà sọ fún Jésù sẹ́, Olúwa, mo tọ̀ wá, mo tọ̀ ìwọ ogun ìwá lórúkọ Jésù. Ní orúkọ Jésù la tọ̀ wá. Ìwọ ogun àṣetì yìí, ní orúkọ Jésù ni a tọ̀ wá. Ìwọ ogun àmúbọ̀ yìí, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù, Olúwa bá ọ wí, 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 Olúwa bá ọ wí. The Lord rebuke you. Olúwa bá ọ wí lórí ayé àwọn ọmọ mi gbogbo. Olúwa bá ọ wí ní orúkọ Jésù ní ọ̀nà mi gbogbo. Ìwọ ogun lẹ́yìn, ìwọ ogun òde, ìwọ ogun ìparapapọ̀, ìwọ ogun ìfọwọ́sowọ́pọ̀, ní orúkọ Jésù, ogun má ṣe rere, ogun má láyọ̀, Olúwa bá ọ wí o. Begin to rebuke it, begin to rebuke it. Bí Olúwa bá wí, mo wá ní orúkọ Olúwa. Olúwa bá ọ wí nínú ayé àwọn èèyàn yìí. Olúwa bá ọ wí lórí iṣẹ́ àwọn èèyàn yìí, ní ọ̀nà ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù. Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí. Wọn bá lọ́nà lánàá kó gbàdúrà. Sọ fún Jésù lóru èní ni, Olúwa bá ìwọ ogun ìwí ní orúkọ Jésù. Ìwọ ogun tí ń yọ ayé àwọn ọmọ mi lẹ́nu, àyà kàtàkàtà, ogun tí ò fẹ́ kó lọ́kàn balẹ̀, ogun tí ò fẹ́ kó ṣe rẹ̀, ogun tí ń jíire gbé, ajíire gbé, ogun abarijẹ́, ogun asọ̀rẹ́dòfo, ní orúkọ Jésù, aṣọ ayé ẹni dá láì máa ṣe, ogun tó ní kìtì ẹ yàtọ̀ láàrin ẹbí, láàrin àwọn ọmọ ìyá ní òkò párabàgà, ogun tí ò fẹ́ kí ìṣeré wà ní kàpàtọ́ọ̀lì àbà, ogun tí ò fẹ́ kí ìṣeré dàgbà. Ó yá, Olúwa bọ̀ wí láàárọ̀ yìí. Olúwa bọ̀ wí nínú ayé mi. Olúwa bọ̀ wí. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́. Ah, thank you, my daddy. Ẹ sọ fún Jésù, Olúwa, dá ọwọ́ kọ́wọ́ padà tí ayé nà sí ayé mi. Ọmọlọ́run, gbàdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí. Sọ fún Ọlọ́run that Lord, send that hand back to sender. Gbogbo ọwọ́ ìkà ènìyàn, every evil hand. Remember, from God's side everything is good. Ní ti Ọlọ́run, ní ti Ọlọ́run, gbogbo nǹkan ló dáa. Olúwa, dá ọwọ́ ìkà èèyàn padà. Ọwọ́ ẹni bí, Olúwa dá padà. Sọ fún Jésù láàárọ̀ yìí, Olúwa, dá ọwọ́ ẹni bí padà kúrò lórí ayé mi. Gbogbo ọwọ́ àjèjì, Gbogbo ọwọ́ àjèjì tí ń wọnú iṣẹ́ ẹni, tí ń sọ iṣẹ́ ẹni kó máa rákòrò. Gbogbo ọwọ́ àjèjì tí ń wọnú ayé ọmọ ẹni, tí ò jẹ́ kí ohun rere ṣẹlẹ̀ ń bẹ̀. Gbogbo ọwọ́ àjèjì tí ń wọnú ìrìn àjò ayé ẹni, ẹ pe orúkọ Jésù. Olúwa, dá ọwọ́ àjèjì padà. Olúwa, dá ọwọ́ ọ̀tá tí ayé nà sórí ayé mi padà. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ọ̀run dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Porúkọ Jésù. Ọwọ́ ogun yẹn kó padà o. Ọwọ́ àmúbọ̀ yẹn kó padà. Ọwọ́ àṣetì yẹn kó fi ayé rẹ lẹ̀ lọ́wọ́ báyìí. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Dáwọ́ ogun padà, bàbá. Olúwa, dá ọwọ́ àṣetì padà, bàbá. Ọwọ́ àmúbọ́nú ayé mi dá padà. Ọmọlọ́run lanu kó gbàdúrà sẹ́. Ó dá kíkí yẹn padà lẹ́yìn ẹ o. Ó dá kó padà lẹ́yìn ọmọ rẹ. Ó dá kó padà lẹ́yìn iṣẹ́ lórí iṣẹ́ rẹ. Olúwa, dá ọwọ́ yìí padà. Ọwọ́ olubi ènìyàn. Ìkàyà màmá sàtáyàbà. Gbogbo ọwọ́ tí ayé nà sí mi, èyí tó lòdì. Gbogbo ọwọ́ tí ayé nà sí ayé àwọn ọmọ mi, èyí tó lòdì, èyí tó mú ayé ẹni wà lójú kan, ní orúkọ Jésù, lóru èní, bàbá, dá padà, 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 dáwọ́ ogun padà, dáwọ́ ìbànújẹ́ padà ní orúkọ Jésù. Dá padà, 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 dá padà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó yọ mí lẹ́nu láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó bínú sí ìṣeré rẹ láti yọ ọ́ lẹ́nu, ó yá, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn, jẹ́ ń gbélé. Ó yá, sọ fún Ọlọ́run, jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Ó yá, ó yá, jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó ń bínú sáyé mi láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó ń bínú sáyé rẹ láti yọ ọ́ lẹ́nu, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn, jẹ́ nínú lóru èní, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó ń bínú sí ayé mi láti ṣe mí léṣe, wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn, jẹ́ ó yá pé Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó ń bínú sáyé rẹ láti ṣe bá léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn, jẹ́ ń gbélé gbọ́. Sọ fún Jésù nínú oṣù yìí ni, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó ń bínú sí mi láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Lẹ́yìn àdúrà yìí ni, Olódùmarè bàbá mi, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó ń bínú sáyé wa láti ṣe wá léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn, jẹ́ ń gbélé gbọ́. Ó yá, sọ fún orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni màá sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Ó yá, ó yá, ó yá, ó yá o, lórúkọ Jésù, ẹ forí gbárí o. Ó yá, sọ fún Ọlọ́run, orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Lórúkọ Jésù, lórúkọ Jésù, ẹ forí gbárí o. Nínú oṣù yìí, orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Ó di dandan sá, lórúkọ Jésù, ẹ forí gbárí o. Pé Jésù, orúkọ tí mo ní ni mo Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ tú wọn ká láàárọ̀ yìí. Ogun tó ń dènà dé ayé mi, tí ń gba ìṣeré sọnù mọ́ mi lọ́wọ́. Ogun tí ò fẹ́ kí ọkàn mi balẹ̀ láyé. Gbogbo ogun tó ń fa ohun tó gbìn tú. Ẹ pe orúkọ Jésù lónìí, Olúwa tú wọn ká. N fẹ́ kí ayé mi kó ní ìsinmi tí ọkàn mi ń fẹ́ o. Èmi náà fẹ́ ní àṣeyọrí. Èmi náà fẹ́ mọ̀ ọ́n ṣe láyé ní ayé kan yìí tí mo wá. Èmi náà fẹ́ mọ̀ ọ́n ṣe. Ìkàyà màmá sọ́dọ̀ màkó parosata. Ẹ pe orúkọ Jésù. Orúkọ tí mo ní mo pè, orúkọ tí í ṣe orúkọ ńlá yìí tí í ṣe Jésù. Gbogbo ọ̀tá ilé ẹ túká lónìí. Gbogbo ọ̀tá òde ẹ túká lónìí. Ìwọ ogun alẹ́ ni ká ogun alẹ́ ni má dẹ̀yìn padà lẹ́yìn mi. Ayé máa kó prada kó sóto lè kaba. Ó dán kí àṣeyọrí kó tẹ̀ ọ́ lọ́wọ́ o. Ó dán kí ọwọ́ rẹ kó ba ohun rere. Ó dán kí ayé rẹ kó ní àdùnsẹ́. Can you pray and tell the Lord? Mashanda yabako sataya. Le prendo sukayabo. Bọ orúkọ Jésù. Orúkọ Olúwa gbè mí níjà. Orúkọ Olúwa jà fún mi lóru èní. Láàárọ̀ yìí. Orúkọ Olúwa gbè mí níjà. Gbé ayé àwọn èyí jà sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Olúwa gbé ayé mi níjà. Orúkọ Olúwa jà fún mi láàárọ̀ yìí. Gbogbo ẹ̀tọ́ ayé mi tó bọ́ wá. Gbogbo ẹ̀tọ́ ayé ọmọ mi tí ayé gbẹ́sẹ̀ lé. Ọmọlọ́run lanu kó gbàdúrà pé kí orúkọ Olúwa kó gbé ọ níjà. Pé orúkọ Olúwa kó lọ gbẹ̀tọ́ rẹ jáde. Orúkọ Olúwa gbè mí níjà. Orúkọ Olúwa gbẹ̀tọ́ mi jáde fún mi. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Masodo makata yaba. Lekoto romo soto lekete. La prendo tu katali makapa. Le sondo brende kete. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Orúkọ Olúwa gbè mí níjà. Orúkọ Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Orúkọ Olúwa gbè mí níjà. Ẹ pọ orúkọ Jésù kí orúkọ Olúwa kó gbè ọ́ níjà, kó gbé ẹ̀tọ́ tó ti bọ́ wá. Gbogbo agbára tí ó ní kí ọwọ́ ẹ̀ má ṣe rere, agbára ẹ̀ kó di asán. Gbogbo agbára tí ń fari sẹ́yìn nínú ayé rẹ lónìí, kójú kó tì í. Orúkọ Olúwa gbè wá níjà. Orúkọ Olúwa jà fún wa. Gbogbo ìdíwọ́ ní ọ̀nà gbogbo, gbogbo ìdíwọ́ lórí iṣẹ́, gbogbo ìdíwọ́ nínú ayé àwọn ọmọ gbogbo, ní orúkọ Jésù. Orúkọ Olúwa gbé ayé àwọn èèyàn níjà. Orúkọ Olúwa gbé ayé àwọn èèyàn níjà. Orúkọ Olúwa gbé ayé àwọn èèyàn níjà ní orúkọ Jésù. Kó dìde fún ìgbèjà yín. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pé orúkọ Jésù. Ohun tó ń dààmú ọkàn mi jó dópin lónìí. Ó ṣáà nídìí tó fi wá, ó nídìí tó fi ń gbàdúrà. Ó nídìí tó fi wá, ó sì nídìí tó fi ń gbàdúrà. Olúwa, jẹ́ kí ìdààmú ọkàn mi, ìpòrúru ọkàn mi kó dé òpin ní òní. Olúwa, fi òpin sí ogun tí ń jà mí. Olúwa, fi òpin sí ogun tí ń jà ayé mi. Olúwa, fi òpin sí ogun tí ń jà ayé àwọn ọmọ mi. Olúwa, fi òpin sí ogun tí ń jà mí, ogun tí ń jà ayé rẹ sẹ́, ogun tí ń jà ayé ọmọ, ogun tí ń jà ọ̀nà ẹni tí ò jẹ́ kí ayé ẹni ṣe rere, ogun tí ń dá ayé ẹni padà. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí ń jà mí. Dábìdì ní pé Olúwa gbà mí lọ́wọ́ ogun tó ju òun lọ. Ó bá sọ fún Ọlọ́run kó gbà ọ́ lọ́wọ́ ogun tí ń jà ọ́. Ọlọ́run kó gbà ọ́ lọ́wọ́ ogun tí ń dúró tì ọ́. Ogun adéṣìlé ayé ẹni, ogun adójútì ayé ẹni, ogun aṣọ ayé ẹni dá láìmọ̀ ṣe. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọ̀run gbà mí lónìí. Jésù gbà mí. Ah, màkàí màsáìlà. Ìwọ Jésù oníṣẹ́ ńlá, gbà mí lọ́wọ́ ogun ìran yìí, ogun ìran tó sá títí fún, èyí tó sì ń jà ọ́. Ayé àgàbà sákàtà bó o ṣe ṣe tó kọ́ ní kó má ṣẹlẹ̀ nú ayé ọmọ, ogun tó fẹ́ ru jáde. Àìlì màkàìlì màsáìlà ìkàlì màkàtàkàtàgàdà lè pẹ́ńdò tó kò bá rò tàdé. Bó o ṣe bẹ̀bẹ̀ títí kò rí bẹ́ẹ̀ lò, ogun tí ò fẹ́ fàyè gbà ọ́. Ẹ bí orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ẹ dáná sun ogun ayé mi lónìí. Mo fẹ́ gbáre tó jẹ́ tèmi o. Ìkàyà màmá sàtó yàbá. Mo fẹ́ gba ohun tó tọ́ sí mi. Ẹ dáná sí ogun ayé mi lónìí. Ogun tí ò fẹ́ kí ayé ẹni gbérí, ogun alu ayé ẹni pa, ẹ tàkàsájú orí ayé ẹni, ogun tí ò fẹ́ kó rí ayé rẹ, ní orúkọ Jésù. Olúwa bọ̀ wí. Olúwa bọ̀ wí. Palẹ̀mọ́. Olúwa bọ̀ wí. Olúwa bọ̀ wí. The Lord rebuke you. Every battle of failure, Every battle of stagnancy, every battle of disappointment that's in my life. Ikaya mama soto yaba. Olúwa bọ̀ wí, Olúwa bọ̀ wí, Olúwa bọ̀ wí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pọ orúkọ Jésù. Ìwọ bá Sátánì, ó yá bàjẹ́ lórí ayé mi, sọnù. Ìwọ ìjọba Sátánì ètí ń darí ayé ẹni, ó yá sọnù. Olúwa, gba ìjọba rẹ lórí ayé mi o. Ìwọ ìjọba Sátánì lórí ayé àwọn ọmọ mi, ìjọba Sátánì, ìjọba àìsàn yẹn ni, ìjọba àmúbọ́ yẹn ni. Ìwọ ìjọba Sátánì tí ń jayé mi o, Olúwa overthrow ẹ lónìí. Agbára Sátánì dà níbi tí Jésù gbé ń jọba? Agbára èṣù dà o? Kò sí o, ó ti wó. Ó yá, agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba o? Agbára èṣù dà o? Kò sí o, ó ti wó. Sọ bẹ́ẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ níwájú Olúwa o. Ó yá, sọ bẹ́ẹ̀, gbogbo agbára ìjọba Sátánì lórí ayé rẹ̀ ó tìpìlẹ̀ tìpìlẹ̀, lórí ọmọ o, lórí iṣẹ́, lórí ọ̀nà rẹ gbogbo. Agbára Sátánì dà níbi tí Jésù gbé ń jọba o? Agbára Sátánì dà o? Kò sí o, ó ti wó. Ó yá, agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba? Agbára èṣù dà o? Kò sí o, ó ti wó. Agbára èṣù dà níbi tí Jésù gbé jọba? Agbára èṣù dà o? Kò sí o, ó ti wó. Ó yá, agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba? Agbára èṣù dà o? Kò sí o, ó ti wó. Agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba? Agbára èṣù dà? Kò sí o, ó ti wó. Ó yá, agbára èṣù dà níbi tí Jésù gbé jọba? Agbára èṣù dà? Kò sí o, ó ti wó. Kò sí o, ó ti wó sẹ́. Kò sí o, ó ti wó. Ìjọba òkùnkùn ó bàjẹ́ lórí ayé rẹ. Kò sí o, ó ti wó. Lórí ọmọ o, lórí iṣẹ́, kò sí o. Ó yá, lórúkọ Jésù, kò sí o, ó ti wó. Ìkà mánànà màkó parada, kò sí o, ó ti wó. Agbára èṣù owó tìpìlẹ̀ tìpìlẹ̀, kò sí o, ó ti wó. Lórí ayé àwọn ọmọ rẹ, kò sí o, ó ti wó. Lórí iṣẹ́ rẹ o, ní gbogbo ọ̀nà, kò sí o, ó ti wó. Agbára èṣù dá, kò sí o, ó ti wó. Lórúkọ Jésù, ó yá wọlẹ̀, kò sí o. Àyà màmá sẹ́kọ̀rọ̀ bàkà pàpà sádà, kò sí o. Ìrakatakataka ìkàtọ́ yàrá, kò sí o, ó ti wó. O méjì ni. Ta ló ń tọ́mọ lọ́wọ́? K'Olúwa kó gbàdúrà fún ọ. Ta ló ń tọ́ ọmọ lọ́wọ́? K'Olúwa kó gbàdúrà fún ọ. K'Olúwa kó súre fún ọ. Gbogbo ẹni ń tọ́mọ lọ́wọ́, k'Ọlọ́run kó súre fún ọ. Ìkejì, gbogbo àpá téèyàn máa ń rí lójú, téèyàn jí kéèyàn bá pa lára rẹ̀, gbogbo àpá òkùnkùn ní ara ẹni, kó parẹ́ lónìí. Gbogbo àpá ọ̀tá, gbogbo àpá ẹni bí kéèyàn dídì máa rí àpá lára rẹ̀, gbogbo àpá yẹn, lórúkọ Jésù, kó parẹ́. Gbogbo àpá ọ̀tá lára rẹ̀ kó parẹ́. Gbogbo agbára Sátánì ibi tó ti ń gbà yọ sí ayé rẹ̀ kó parẹ́, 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 kó parẹ́. Gbogbo agbára ẹni bínú ayé yín lónìí, ní orúkọ Jésù, kó di asán, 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 kó di asán. Gbogbo apá ọ̀tá nú ara rẹ lónìí yìí mà kó parọ́sàdé lónìí, lórúkọ Jésù, kó parẹ́. Let every evil mark disappear from your body. Gbogbo ọ̀pá àpá ẹni bí, gbogbo àpá ẹni ẹ̀jẹ̀, àwọn ẹ̀ka ènìyàn Ní orúkọ Jésù, kó parẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ohun tí ayé gbà sọnù mọ́ mi lọ́wọ́, ọ̀run dá padà fún mi. Bóyá àkókò ni, bóyá ìgbà ni wọ́n ti jí gbé mọ́ ọ lọ́wọ́. Ohun tó yẹ kó o ti ṣe sẹ́yìn, ò tí ì ṣe. Ibi tó yẹ kó o ti wà, ò tí ì wà. Bí ó yẹ kó o ti wà mẹ́, Ọlọ́run gán mọ̀ pé ó yẹ kó o ti wà mẹ́. Ọlọ́run ọ̀run gbọ́dọ̀, arábìnrin, arákùnrin, ibi tó yẹ kó wà rèé. Wọ́n dá ohun tí ayé jí gbé mọ́ mi lọ́wọ́, dá padà. Gbogbo agbá tí ń jà mí lólè, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ wọlé lọ. Gbogbo agbá tí ń jọ ọmọ mi lólè, tí ń jà lólè àkókò, tí ń jà lólè ìgbà, tí ń jà lólè ohun rere, gbogbo agbá tí ń jà ọkọ mi lólè, ní orúkọ Jésù, Olúwa bọ̀ wí o, ẹ̀tọ́ mi padà wá, ẹ̀tọ́ ayé mi padà wá, ẹ̀tọ́ mi padà wá. Gbogbo agbá tí ń jà lákòókò àkókò, that is wasting your time, èyí tó ń fi àkókò jà ológun, agbá tí ń fi ìgbà àti àkókò jà ọ́, Olúwa gbẹ̀tọ́ mi jáde, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi. Ó yá, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Óyá óyá, lórí àlàbí, óyá óyá, Olúwa fẹ́mi o, Ọlọ́run kó fún ẹ ní ẹ̀tọ́ rẹ. Ah, lórúkọ Jésù, gbẹ́tọ́ mi fún mi. Lórúkọ Jésù, gbẹ́tọ́ mi fún mi. Ẹ̀tọ́ rẹ kó jáde. Gbẹ́tọ́ mi fún mi. Lórúkọ Jésù, gbẹ́tọ́ mi fún mi. Nínú àdúrà yìí, ó yá, bàbá mi, gbẹ́tọ́ mi fún mi. Ohun tó yẹ ọ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Gbẹ́tọ́ mi fún mi lórúkọ Jésù, ẹ̀tọ́ rẹ ni. Gbẹ́tọ́ mi fún mi. Ìgbà ohun rere kó rọ̀ ọ́ lọ́rùn o. Gbẹ́tọ́ mi fún mi. Ayé rẹ kó wọnú ìtura lọ o. Gbẹ́tọ́ mi fún mi lórí ọmọ o, lórí iṣẹ́ mi gbogbo. Gbẹ́tọ́ mi fún mi lórí ayé rẹ o. Óyá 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 óyá, gbẹ́tọ́ mi fún mi lórúkọ Jésù. Ayayayayaya kásádà, gbẹ́tọ́ mi fún mi. Óyá óyá o, ẹ̀tọ́ rẹ ni. Gbẹ́tọ́ mi fún mi. Àánú Ọlọ́run ìkàyálì màkó bẹ̀rù sẹ̀kẹ́tẹ̀ yàrá kó ṣe ayé rẹ lónìí. Gbẹ́tọ́ mi fún mi. Óyá óyá, gbẹ́tọ́ mi fún mi. Gbẹ́tọ́ mi fún mi. Gbẹ́tọ́ mi fún mi. Ah, ìkàyà ìbànà, gbẹ́tọ́ mi fún mi. Gbẹ́tọ́ mi fún mi. Óyá óyá, gbẹ́tọ́ mi fún mi. Gbẹ́tọ́ lórúkọ Jésù. Gbẹ́tọ́ mi. Sọ fún Jésù, ẹ̀tọ́ rẹ ni. Gbẹ́tọ́ mi. Ẹ̀tọ́ rẹ kó wọlé tọ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí o. Gbẹ́tọ́ mi. Ẹ̀tọ́ rẹ ni lórí ọmọ rẹ gbogbo. Gbẹ́tọ́ mi fún mi nínú ọdún yìí, nínú oṣù yìí. Jésù, ẹ gbàdúrà ní ìkà yìí máa kó pàṣọtà. Gbẹ́tọ́ mi fún mi, ẹ̀tọ́ rẹ ni nínú ọdún yìí. Gbẹ́tọ́ mi fún mi, Olúwa, gbẹ́tọ́ mi fún mi lórí ọmọ, gbẹ́tọ́ mi fún mi lórí iṣẹ́, lórí ìwé ìgbélu yẹn o. Gbẹ́ o gbúdọ̀ rìnrìn àjò lásán, o gbúdọ̀ padà lélẹ̀ lásán sẹ́ lórúkọ Jésù. Gbẹ́tọ́ mi fún mi. Ìkà ya na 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 na, gbẹ́tọ́ mi fún mi. Ìkà dánú rọ́bà kápátá, gbẹ́tọ́ mi fún mi. Kó wọlé wá, kó wọlé wá. Ó yá ó yá ó, gbẹ́tọ́ wá fún wa, Olúwa, nínú ọdún yìí. Gbẹ́tọ́ mi fún mi.
Jésù, ire ayé mi farahàn. Ire ayé mi jáde wá. Níbikíbi tí ọ̀tá bá fi ire ayé rẹ sí o, ẹ̀tọ́ mi jáde wá fún mi. Ẹ̀tọ́ mi jáde wá fún mi. Ẹ̀tọ́ mi jáde wá fún mi. Ẹ̀tọ́ mi jáde fún mi. Ẹ̀tọ́ mi jáde wá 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 fún mi. Ní orúkọ Jésù, ẹ̀tọ́ yín kó jáde wá fún yín. K'Olúwa kó gbé ẹ̀tọ́ yín fún yín. Gbogbo tó jẹ́ tí yín tí ọkàn yín fẹ́, all that thing that you are trusting God to get, to receive, let God give to you. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo ṣe ń gbàdúrà yìí, bá ṣe ń kọrin yẹn, mo rí ọkùnrin méjì. Ìṣe ọkùnrin yìí, àwọn èèyàn ń ṣàwọn èèyàn lásán o. Ọkùnrin méjì ni. Ọkùnrin ìkíní ló introduce ẹ sí ọkùnrin ìkejì yìí. Ọkùnrin ìkejì yìí náà jẹ́, I don't know, kí n sọ pé bóyá ìránṣẹ́ Ọlọ́run náà ni. I'm just use that word like to you. Ẹ pé ìránṣẹ́ Ọlọ́run náà ni to you, but ó wá introduce ẹ sí ẹnì kejì yìí. Ṣùgbọ́n ohun tí mò ń wò yìí, ó rí bákan díẹ̀, olórú mi lójú díẹ̀ ń bẹ. Ìkíní tó pè ní, àwọn méjì náà ló jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, mo lè pè ní to so called, let me just use that word, because ohun tó máa yí ẹni tí mò ń bá sọ̀rọ̀ rèé. Ẹni ló introduce ẹ̀ sí nípa ìránṣẹ́ Ọlọ́run introduce ẹ̀ síyàn, ṣùgbọ́n ohun tí mo rí tó ń ṣẹlẹ̀ yìí ṣe bákan. Mo try àti tì í, ṣùgbọ́n kò ó padà wá. Igi ayé rẹ ò ní gbẹ o. Ọ̀dádá ayé ò sì ní dá ọ. Ò ní bọ́ sínú páńpẹ́ òkùnkùn láyé. Thank you, my daddy. Thank you, my daddy. O ò ní rìnrìn àjò òfo. O ò sì ní gbóhùn tí ó darí rẹ síbi tí ò yẹ kó lọ láyé. Ohun Olúwa ló gbọ́. Ohun Olúwa ni ó darí rẹ. Ìrúbọ rẹ̀ rèé ní ìgbọ́ràn. Ohun tó Olúwa bá sọ fún ọ, gbọ́ o. K'Olúwa kọ́ ọ máa ṣe. Ò ní bá ń pápá ọ̀tá. Mi rí bí ohun tí mo gbọ́, ọ̀rọ̀ ọkọ, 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 ọkọ. Mo ṣe ń gbọ́, mo ṣe ń wẹ̀ ní mo gbọ́ ọkọ, ọkọ. Mo ní ìgbà míì kò yé mi náà, mi ìgbà mọ̀ later there will be clarity. Mi máa tó ń wá, mi sì máa tó ń gbàdúrà fún mi máa, ṣùgbọ́n Olúwa yóò darí rẹ. Olúwa yóò kọ́ ọ máa ṣe. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ ṣe oore inú ayé mi kọ́dún yìí tó parí. Nínú oṣù tí mo fẹsẹ̀ tẹ̀ yìí, ẹ jẹ́ kí n múre jáde kúrò nínú May. Ìrètí ayé mi ti ń lé, jẹ́ kó bá mi jáde kúrò nínú May. May kó gbélé mi lọ́wọ́. Nínú oṣù tí mo fẹsẹ̀ tẹ̀ yìí, bàbá, jẹ́ rí tàn tuntun pa. Ẹ jẹ́ kí n rí tàn àṣeyọrí panu oṣù yìí. Gbogbo ìtàn tó ti pa yẹn, ìtàn kò ṣeé ṣe yẹn, kó dohun ìgbàgbé. Give my life a new story. Ẹ jẹ́ rí ìtàn tuntun pa. Kò gbúdọ̀ tún bọ́ mọ́ o. Kò gbúdọ̀ tún bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Ẹ̀yin ogun rẹ, fún mi ní ẹ̀rí tèmi náà. Gbàdúrà ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, fún àwọn èèyàn yẹn ní ẹ̀rí ńlá. Ẹ̀rí tiwọn, ẹ̀rí tiwọn, ẹ̀rí tiwọn, ẹ̀rí tiwọn. Olúwa, fún wọn ní ẹ̀rí ńlá nínú oṣù yìí. Ẹ̀rí ńlá tí wọ́n fi mọ̀ ọ́n ṣe. Ẹ̀rí ńlá tí wọ́n fi mọ̀ ọ́n ṣe. Ní orúkọ Jésù. Dẹ́kàbúlà máa kọ́ sàtà. Ẹ̀rí ńlá tí wọ́n fi mọ̀ ọ́n ṣe. Ní orúkọ Jésù. Ẹ̀rí ńlá tí wọ́n fi dẹni gíga. Ẹ̀rí tiwọn bó bá wọn ṣe. Ẹ̀rí tiwọn bó yanjú ẹ̀. Ẹ̀rí tiwọn pé wọ́n rí gbà. Ẹ̀rí tiwọn pé o gbọ́. Ẹ̀rí tiwọn pé ọ̀nà là. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ fún wọn ní ẹ̀rí tiwọn lóru èní láàárọ̀ yìí. Gbogbo ẹni tí ń fẹ́ ẹ̀rí ayé tiẹ̀, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé lé wọn lọ́wọ́ ní orúkọ Jésù. Ó yẹ gbà. Receive your own testimony. Receive your own blessing.
Gbogbo ẹ̀rí tẹ̀ ń dóde, ọjọ́ ayọ̀ tẹ̀ ń gbàdúrà fún, ọjọ́ ayọ̀ náà kó farahàn. Ó yá, ó yá, ó yá, ọ̀run gbé jáde síta. Oh, thank you, my daddy. Ọ̀run gbé jáde síta. Ọjọ́ ayọ̀ tẹ̀ ń dóde, ọ̀run gbé jáde síta. Ọ̀run gbé jáde síta. Ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ọjọ́ ògo tẹ̀ ń déjì, tẹ̀ ń dóde, ọ̀run kó gbé síta. Ẹ gbà, ẹ gbà ọjọ́ ayọ̀ yẹn. Ìkàyàmàkàsà ìkàyàmàkọ́sà tẹ̀lẹ́à. Ìwọ ogun ìdíwọ́, ó yá, fi ọ̀nà lẹ̀ ní orúkọ Jésù. That your joy, the day of your joy that you are trusting God to see. Ìjọ ìgbéyàwó yẹn tó ń dúró kó rí láyé. Jọjọ́ ìgbé kí wọn náà níwọ̀n ìgbélu tó akàn rẹ̀ ń béèrè fún kó rí. Ìjọ àṣeyọrí tó ń béèrè, ìjọ ìfọ̀kànbalẹ̀ tó ń béèrè fún káyé rẹ̀ rí. Ó yá, ọ̀run kó gbélé ọ lọ́wọ́ báyìí. Ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà láàárọ̀ yìí ni. Ẹ gbà lóru èní ni. Ẹ gbà ní orúkọ Jésù ní àkókò yìí ni. Ẹ gbà ọjọ́ ayọ̀ yín. Ẹ gbà ọjọ́ ayọ̀ yín. Ẹ gbà ọjọ́ ayọ̀ yín. Ẹ gbà. Kólúwa kó ṣe yín lógo. Kólúwa kó ṣe yín lóore. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. And tomorrow morning, which is we declare the fasting as from this morning. And also, I want you to get your honey, oyin yẹn. And by God's grace, the prayer will come in any form to us, and it depends on our response to it. Yeah. So that means we can come in a different time by God's grace, night prayers to seek the as we are fasting and praying before the Lord. So it depends on your response to this. Yeah. Tí ẹ bá dé ìmàdí dá nìkan gbà. Yes, yeah, màá dá nìkan gbà. Yes, it is good sometimes, it's good. Wọ́n kọ́nà kan lọ́wọ́ máa gbà fúnra mi. Hallelujah. But ẹni tọ́lọ́run fẹ́ ṣe fún mi máa ṣe nínú ayé. So by God's grace, we come in a different time. It depends on our response to it. When I see, okay, I can this time, this time. But make sure you participate. And also that I'm going to give you a like the first one, write it down. Psalm 35, verse 1 to 5. I will give us a scripture. When I'm giving you to read the scripture on it, not just to read, but to look at it and pray. Kí àka sáàmù sí nǹkan kò yẹ pé fún àdúrà ni. Sáàmù oní ń kà àdúrà ni o. Ọlọ́run àdúrà ni. You pray, you look at it and you meditate and you pray on it. And gbogbo èèyàn inú kó pé àwọn ọmọ kó wà ń bẹ̀, or after the prayer you send it to them. Gbogbo tẹ́ ń gbàdúrà fún and Olúwa Ọlọ́run yóò will turn our mourning into dancing. That's the main our purpose of praying. Turn my mourning into dancing. Psalm 35 verse 1 to 5. Verse 1 to 5 ní the first scripture. Verse 30, verse 1 to 5. Kò ṣe gbogbo ẹ̀. First use the five first, the first verse ni mo fẹ́ kẹ́ kọ́kọ́ lò wọ́n látara ẹ̀ láti máa fi gbàdúrà. Ní ìkíní, he say, "Plead my cause, O Lord, with them that strive with me." And that the Lord should plead your cause. And you will turn your mourning into dance. That's it. Olúwa sọ ìbànújẹ́ mi di ẹ̀rín. Sọ ìbànújẹ́ mi di ayọ̀. Gbogbo tó ń bọ̀ ọ́nú jẹ́ yẹn, agbára Jésù, Ọlọ́run yóò sọ di ayọ̀ fún yín. Ọwọ́ ìkorò yóò jáde pátápátá. Ọwọ́ ìbànújẹ́ yóò di asán. Ẹ máa rí ohun tó Olúwa máa ṣe. Wọ́n ṣàti ṣe ọkàn rẹ payánú àdúrà yìí. Ẹ máa rí ohun tó Olúwa máa ṣe. You will see what is going to follow it. Wọ́n ṣàti ṣe ọkàn rẹ payá, gbà tọkàntọkàn. Gbà á mú bí iṣẹ́. Even when you are working, you are praying, don't worry, no matter the prayer you have prayed in the past. It's a new thing now. It's a new day. Don't worry about the prayer. Focus on this one that and God want to hear you. Mo gbàdúrà bí Olúwa ti ń bẹ bí ẹ̀mí ẹ ti wà. Ìyanu á farahàn náà ayé yìí. Bólúwa ti wà bí ẹ̀mí ẹ ti wà. Bí oyin ẹ ò lè fi sẹ́nu kòkòrò rẹ lẹ́nu. Àfi tí nǹkan mi bá wà, adùn ló máa ń dì. Ayé rẹ yóò ní adùn yẹn. Gbogbo ibi tó bá ti ń tó ti ń wá adùn láyé, ní orúkọ Jésù yóò farahàn.
Gbogbo tó ti lọ, ibi tó ti dé rí, jẹ́ pé inú ẹ̀ ò dùn kúrò ńbẹ̀. Tó bá ṣe ṣe tó ẹ̀mí Ọlọ́run bá darí ẹ̀ padà lọ síbẹ̀ yẹn pé ní gbére mi tó wà níbí jáde fún mi. Mò ń wọlé kan ní òfin jẹ́ kí n sọ bẹ́ẹ̀ o. Gbogbo tó ti jáde rí, pásítọ̀ ó má lè jìnnà mi ẹ̀ mọ̀, I don't know. Ṣùgbọ́n mò ń wo ilé kan mo ṣe wà. Gbogbo tó ti jáde kúrò ńbẹ̀ rí tí ayọ̀ wá jáde fún wa. Mi ò mọ̀ bóyá lọ́fíìsì kan ní, bóyá obì kan ní, bóyá obì kan ní tí ayọ̀ jáde ńbẹ̀. Ní orúkọ Jésù, ọ̀run yóò mú ire jáde. Gbogbo lẹ́tà tó ti gbà rí, ìjẹ́ pé bó ṣe gbà ó ń bọ̀ ọ̀nà jẹ́. Ní orúkọ Jésù, ìkàyàmàkásàtà yóò di ayọ̀. Gbogbo tó ti fojú rí láyé rí, èyí tí ò jẹ́ kí ọkàn rẹ balẹ̀, ní orúkọ Jésù, ọ̀run yóò yí padà. Gbogbo èèyàn tó wọnú àdúrà, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa. Níka ilima asadaye makafradakata letori makasataya matoti tirade masoto pranda katayawa. Olúwa yóò fi ara rẹ̀ hàn. Olúwa yóò fi ara rẹ̀ hàn. Olúwa yóò fi ara rẹ̀ hàn. Ẹ ó sì mọ̀ pé òun ni ọba àwọn ọba. Olúwa yóò fi ara rẹ̀ hàn. Ayé rẹ yóò sì mọ̀ pé òun ni ọba àwọn ọba. Thank you, my daddy. Látòní lọ, ó máa gbé ìgbé ayé ọ̀tun. Ayé yín yóò máa gbé ìgbé ayé ọ̀tun. O ò ní gbénú ìkorò mọ́ o. Bẹ́ẹ̀ ni ò sì ń gbénú ìbànújẹ́. Ọ̀rọ̀ rẹ̀ yóò ṣẹ mọ́ ọ lára. Ọ̀rọ̀ Olúwa yóò ṣẹ mọ́ ọ lára. Ọ̀rọ̀ rẹ̀ yóò ṣẹ mọ́ ọ lára. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọ̀rọ̀ Olúwa yóò ṣẹ mọ́ ayé yín lára. Bẹ́ẹ̀ ni á sì rí. Ọ̀rọ̀ rẹ̀ pé wàá ṣe rere. Ọ̀rọ̀ rẹ̀ pé wàá ga fún rere. Ọ̀rọ̀ rẹ̀ pé ọkàn rẹ̀ á balẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ pé ibi kan ò ní wọlé tọ̀ wá. Ọ̀rọ̀ rẹ̀ pé ò ní ṣe àìsàn. Pé ò sì ní kúkú kan bí kò ṣe yíyè. Ẹ o pé orí ni ọ́, ò kì í ṣe eru. Gbogbo ohun tó bá ti fẹsẹ̀ yóò lọ déédéé fún ọ. Ọ̀rọ̀ rẹ̀ yóò ṣẹ mọ́ ọ lára. Ojú ó ti ogun lé o. Ojú ó sì ti ogun òde. Àlàáfíà Ọlọ́run yóò sì jẹ́ tiẹ̀ ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ọwọ́ rẹ tó nà jáde lórúkọ Jésù, ó yá rí àánú gbà lórí ẹ̀. Látòní lọ, Olúwa kó fi ọkàn yín balẹ̀. Látòní lọ, Olúwa kó fi ọkàn yín balẹ̀. Látòní lọ, Olúwa kó múnú yín dùn. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kádùá ètò parí, wàá rírí Olúwa, wàá rí ògo rẹ̀. Àwọn áńgẹ́lì tọ́lọ́run rán sí ọ láti ṣàánú fún ọ yóò tọ̀ ọ́ wá. Wọ́n á sì ṣàánú fún ọ. Àwọn áńgẹ́lì tí ń gbére wá yóò tọ̀ ọ́ wá. Ire ayé rẹ tí o ti ń dóde, ó rí gbà. Gbogbo ọmọ tẹ́ gbàdúrà fún, gbogbo ọwọ́ Olúwa kó wà lára wọn. Gbogbo ọmọ wọn tẹ́ ń béèrè ẹ̀bẹ̀ fún, k'Olúwa kó gbọ́ o. Àánú kó dájú, oore ọ̀fẹ́ kó pọ̀ sí, àánú kó dájú, àlàáfíà kó jọba. Ilé rẹ ò ní dàrú, ilé rẹ ò ní sọnù. Olúwa yóò fún ọ lẹ́rìí ńlá, ẹ̀rí rẹ á pọ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo èèyàn tó gbàdúrà láàárọ̀ yìí, gbogbo tẹ́ ń fẹ́nu ọkàn tẹ́ ń bá Ọlọ́run sọ, Ọlọ́run kó gbọ́ o. Bá a ṣe fẹ́ wọnú àdúrà yìí lọ, bàbá, láti wá bá ìwọ Ọlọ́run sọ̀rọ̀, bá a ṣe fẹ́ képe, Olúwa gbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Fún wa ní oore ọ̀fẹ́, fún wa ní oore ọ̀fẹ́ nínú àdúrà yìí. Bá wa pàdé, a ó sì yàn ọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ayọ̀ mi gbàgbé o. Ayọ̀ ní tèmi. Báwo mo ṣe rántí? Mo ṣe rántí náà nísìnyí. Ayọ̀, ayọ̀ ní tèmi o. Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀ ní tèmi o. Bàbá o, ayọ̀, o ayọ̀ ní tèmi. Bàbá, ayọ̀, ayọ̀ ní tèmi. Jésù, ayọ̀, Mi mọ bí ọwọ́ òsì, the left, okay, ọwọ́ òsì, bó ṣe wọnú orin tí mò ń kọ. Ọwọ́ òsì, ẹni tó ọwọ́ òsì bó ṣe wọnú orin kò yé mi. Ọwọ́ òsì, left hand. Hallelujah. Ọwọ́ òsì bó ṣe wọnú orin tí mò ń kọ, the left hand. Mọ̀ pé bí ẹni tó ń lọ ọwọ́ òsì àbí? Agbára Ọlọ́run, oyin tó gbé dání yẹn, ẹ̀mí Ọlọ́run kó bà lé o. Mọ̀ pọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí wà ó ti gbé dání. I have my own. Mo ní tèmi kága, mo ti lọ wọ pápá àpá. Àmọ́ tẹ́ ẹ̀ bá gbà mí, á gbà fúnra mi. Hallelujah. Ah, hallelujah. Lórúkọ Jésù, Ọlọ́run, ọ̀rọ̀ yìí yóò jáde pẹ̀lú orí ọ̀fẹ́. Ẹni tó wà fún lórúkọ Jésù kọ́ wọn máa ṣe. Thank you, my Father. Àánú kó dájú. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. So the prayer, by God's grace, the prayer start in the morning. Ó ti bẹ̀rẹ̀ báyìí, ẹ̀yin tètè wà láàárọ̀, àdúrà àti àdúrà àwẹ̀ àti wà. Early morning coffee. No, no, no. Early morning coffee. And ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí béèrè pé aago mélòó ni ká gbàdá. I don't give a time to fasting and prayer. I don't. Why? Because strength olúkàkú yàtọ̀. Ẹlòmíì bẹ́ẹ̀ aago 9 pápápá yóò ti wá nǹkan. But no matter the time you put onto it, let your heart, the prayer that matters. Do your best, do your own strength in your own way that you know. Except God said this what it is, I will declare that. Oh, bóyá aago 5, aago 4 báyìí, ṣùgbọ́n ilé ìta lágbára, make sure pé ọkàn rẹ ṣípayá sí and you pray in your own strength. But lágbára Ọlọ́run, we're going to have many sections by God's grace. Depend. I told you, it depends how we respond to it. By God's grace. So we start in the six and it's all about for one grace. Maybe I have not I mean if I saw maybe the night, not every night. I don't know. I will not say anything yet. Let's look at it. But know that the fasting has started today. And I know that Lord Jehovah God will do great things for us in Jesus' name. Just a few days. Títí ọ̀sẹ̀ yìí náà ni. And I see somebody asking how many days. Ẹ jẹ́ ká máa mọ wẹ́rẹ́wẹ́rẹ́ pápápá. The Lord Jehovah God, it can be one day, it can be 2 days. Praise the Lord. God bless you. Thank you for being here. God bless you. K'Olúwa kó dáwọ́lé yín o. Lórúkọ Jésù, gbogbo ọjà òkùnkùn di asán. Gbogbo ọjà òkùnkùn dòfo. Gbogbo ọjà òkùnkùn di asán. Gbogbo ọjà òkùnkùn dòfo. Àánú dájú. Lórí ọ̀rọ̀ immigration, àánú dájú. Ah ah, bàbá. Lórí ọ̀rọ̀ immigration, àánú dájú. Thank you, my daddy. Lórí ọ̀rọ̀ immigration, oh, thank you. Àánú dájú. Ah, thank you, my daddy. Àánú dájú. Ẹ bá àánú pàdé, orí ọ̀fẹ́ kó pọ̀ sí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. God bless you. See you in the morning. God bless you. And also invite your friends and family and get your honey with you. I say honey, not sugar. I told you honey. And also, if you have oil, it's okay. By God's grace, the Lord your God will bless you. Thank you for being here. Bye bye.